Orin tèmi kò ta kẹ̀sìn o, ijó wa ó bá tẹ̀sìn mú o, ìlú mi tún gbà yìí ẹjọ́.
Alhaji Afisu ọmọ Bọ́lájí lecturer Sóòtúndé. Olóńgbàrin kíkẹ́ alárògùn èdè. Tuntun tó gbé jáde lẹ́ ń gbọ́ yìí o. Àlàó ọkọ ẹlẹ́ alákọ́lé ẹ̀. Nínú ilé ìmẹ̀kún alájì. Aláyélúwà Madiba One Sule Aláwọ̀ Malaika. Àtàwọn ìyàwó ẹ̀ ní pẹ́pẹ́rẹ́ ti pẹ́. Ó yá o, Malaika, gbóhùn sókè.
Ó dùn ó, ó dùn, ó dùn ó, ó dùn. Ilé aláyọ̀ nílé wa, ó dùn ó.
Ẹyin nínú ilé aláyọ̀. Tọkọ ti ń kọrin táwọn ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń kọrin. Táwọn ìyàwó bá ti ròde eré, ìbánu òsì fọkọ mọ́nú ilé o. Àlàó ọkọ wọn ti ń kí.
Ó ti bá tún mi báyìí, ó ti tó gẹ́. Gbogbo wọn ti lọ òkè mi nìkan nílé. Ebi ń pa mí o, ebi ń pa mí à, ebi ń pa mí o, wọ́n wọ́ bùkà lọ jẹun.
Màlá ọkọ ìyàwó gbéra òdìlé afa rẹ̀. Ajá fi sọmọ Bọ́lájí lecturer. Ẹgbọ́n mọ̀ràn tá a fà fún Màláìka.
Ẹ gbàmọ̀ràn mi, kẹ́ gbìyànjú mú lò nínú àwọn ìyàwó yín mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ mú kan nínú wọn, ẹ pàṣẹ fún kan nínú wọn pé kó gbẹ ha.
Ṣé mọ̀ràn yìí máa wọlé ṣá? Fọkọ ìyàwó tí ò gbádùn àwọn ìyàwó ẹ̀ nínú ilé.
Òun máa jẹ́ káwọn ìyàwó mi ló ń padà pa mí. Kò sí ohun tí mo ríro mọ́ òun àfọ̀rọ̀ wọn.
Ikú òsì lójú ẹ̀ Màláìka. Ìmọ̀ràn àfa ni kò tẹ̀lé.
Ẹni náà nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí ó gbà fún mi pé kí n áhùn ní ẹ̀ àbí ṣódà ṣódà káláyà mẹ́ta tún máa lògbé ayé àpọ́n.
Alájà mi náà ti bá balọ́lá ọmọ táyé bí nìyálé o. Ẹgbọ́n tó wí.
Táyé bí ó, àbí mo ti gẹ̀ ẹ́, gbá alágbò jẹ̀dí, gbá olómi gbùrú, bálẹ̀ mi má fọkàn sí.
Ajé àlímọ̀ tọmọ táyé ń fi àbákẹ́ òní níyàwó kejì. Ẹgbọ́n tó náà wí.
Gbajúmọ̀ ṣàlẹ̀ mi. Èmi ò nílé ọ̀fọ́ àti láti gẹ̀ ẹ́. Má bínú sí mi ò ní ọkọ mi, I'm sorry o.
Queen Àríyọ̀ producer. Aminata kọ́ bí ọmọ níyàwó kẹta. Ẹgbọ́n tó náà wí o.
Àkọ́bí o, ìkúnlẹ̀ mi rè mi ò ṣakọ ní tèmi. Ìkúnlẹ̀ mi rè mi ò gara ní tèmi. Ta ni mi wájú ọkọ tó sanwó orí mi, but má fẹ́ àlọ́ mi balẹ̀ mi yọ̀ǹda èmi.
Ló bá tán. Gbogbo ìyàwó yarí wọn làwọn ò gbà á. Kí ni ṣíṣe báyìí o? Ilé aláyọ̀ ti di ilé kóńkó jábẹ́lẹ́.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, tọkọ láṣẹ ẹgbọ̀rọ̀ sọ̀kan lẹ́nu.
Afa ẹ̀ máa wulẹ̀ ṣe wá sí wọn làwọn ò gbà á. Àlọ́ ọkọ ẹlẹ́hà ti fárígá. Ọ̀rọ̀ ẹ̀ hàdíjà. Tọkọtaya ń gbéná wojú ara wọn nǹkan dẹ́. Ọdún sídi àti bí sídi oní Islam yìí tá a pàkọ́lé ẹ̀ ní Àlàó ọkọ ẹlẹ́hà. Ó ní kẹ́ra kẹ́gbọ́ kẹ́wò kẹ́gbà. Ó ti jáde báyìí o. Alhaji Afisu ọmọ Bọ́lájí lecturer ló produce yẹ. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1, Owódé Police Station, Ọ̀fà. Excel tún wà lórí Tanara ìlú Ògbómọ̀ṣọ́. Tó fi mélèé tó wà lókèrè junction Òmù Àrán nípínlẹ̀ Kwara. Àtọ́fíìsì Excel tó wà ní shop EU 18 and 16. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08081353988. Gbogbo àwọn orin àti sinimá tó jáde nílé iṣẹ́ Excel tún lè máa rí wò lórí YouTube. Ẹ click sórí Excel TV kẹ́rin náà wò. Ọjọ́ CD àti VCD oní Islam tá a gbà kọ́lé ẹ̀ ní Àlàó ọkọ ẹlẹ́hà lélẹ́yìí o. Olóyin ládùn ó kọjá bẹ́ẹ̀.